Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìlú kan ń bẹ tí wọ́n pè ní ìpínlẹ̀ Ondo?
ní Òde Ayé
Àdìtú ibẹ̀ ńlá wá ni wípé gbogbo ẹ̀yà tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ń bẹ nínú ìlú yìí.
Ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò. Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n.
Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Olómi Ọgbọ́n TV. Ẹ má gbàgbé, ẹ máa bá wa subscribe, ẹ tẹ notification bell bákan náà, ẹ share rẹ̀. Olúṣọlá Ṣọlá ló kọ́ mi o, Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Ìtàn ìlú tí wọ́n pè ní Òde Ayé náà mo mú wá fún yín lónìí yìí o. Ìlú yìí ń bẹ ní apá àríwá ní ilẹ̀ Ìkálẹ̀ ní ìjọba ìbílẹ̀ Òkìtìpupa ní ìpínlẹ̀ Ondo ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ní gígùn àti ní fífẹ̀, ìlú gbìyànjú díẹ̀. Nígbà tí wọ́n sì kọ àkọọ́lẹ̀ àwọn tí ń bẹ ní inú ìlú yìí ni wọ́n jẹ́ 33,000, eléyìí táwọn olóyìnbó máa ń pè ní 33,000 people. Lára àwọn ẹ̀yà eléyìí tó wà nínú ìlú Ìkálẹ̀: Urhobo, Ìsòkò, Ìlàjẹ, Ìgbò, Haúsá, Efik, Ìbìbò, Yorùbá, Delta, kódà Ẹ̀ẹ́dógún gbẹ̀yìn nínú ìlú yìí. Dàníkẹ́ lórúkọ baba ńlá baba wọn tó tẹ̀lú náà dó. Ẹ mọ̀ gẹ́gẹ́ bí èdè wọn tí wọ́n máa ń pè ń bẹ̀ ni wọ́n fi ń pe Dàníkẹ́. Ìtàn fìdí ẹ̀ múlẹ̀ wípé Dàníkẹ́ yìí ó jẹ́ ọ̀kan lára àwọn tó sì gbéra kúrò láti Ilé-Ifẹ̀ lọ sí Bìíní lásìkò tí ọba Ọ̀ṣọ́lúwa, ìyún bàbá ọba Ẹ̀sìgè tí ó ń jọba lórí àlééfà, tó jẹ́ baba ńlá baba Abodì ti ìlú Ìkàlẹ́ àkọ́kọ́. Ní kété tí Dàníkẹ́ tó dé ìlú Bìíní yìí, òun náà ni ọba Ọ̀ṣọ́lúwà ló bá tètè rán níṣẹ́ o pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀ láti lè lọ kógun ja àwọn aráàlú Ìyòdó eléyìí tí wọ́n ń da àwọn láàmú lágbègbè nígbà náà. Wọ́n lọ sójú ogun, wọ́n kẹ́rù, bẹ́ẹ̀ ni wọ́n kẹ́rù wálé, wọ́n jagun àjàṣẹ́gun. Èyí náà ló mú kí ọba Ọ̀ṣọ́lúwà yìí kó bá dá lọ́lá ó jáwé àkókò lé lórí, ó fi joyè pàtàkì nínú ìlú. Nígbà tó fi jọba tán tó sì tún jagun yìí tán, ọba Ọ̀ṣọ́lúwà yìí ló bá rán an padà wípé kó lọ́ọ́ máa gbé láàrin àwọn Ìṣẹ́kìrì, nítorí àwọn Ìṣẹ́kìrì yìí ni wọ́n sọ wípé ó ṣeé ṣe o kí wọ́n dìde ogun padà láti gbẹ̀san ohun tí kábíyèsí yìí tó ṣe sí wọn. Dàníkẹ́ yìí yóò lè tètè kojú wọn padà. Ẹ mọ̀ wípé ọmọ náà náà là ń rán síná. Lẹ́yìn ìgbà tí ọba Ọ̀ṣọ́lúwà yìí tó papòdà tó jọ lọ́hùn nípè tó lọ darapọ̀ máwọn baba ńlá bàbá rẹ̀, òun náà ni ọmọ rẹ̀ Ezege ló jọba ìlú Bìíní. Ó jọba ta ìjọba tán o, níṣẹ́ ló gbógun ti ẹ̀gbọ́n rẹ̀ torúkọ yìí ń jẹ́ Àgbárán èyí tó wà ní Ùdó. Àgbárán yìí ló wá wò wípé ọmọ bàbá òun ní gbógun tòun, ló bá ṣe bí akọni, ló bá gbógun jẹ tó gbẹ̀mí ara rẹ̀. Wọ́n lé àwọn ará rẹ̀, wọ́n lé wọn kúrò nínú ìlú, wọ́n sì tètè sá lọ sí agbègbè kan tí wọ́n pè ní Ìdànrè ní apá kan ní ìpínlẹ̀ Ondo. Ní gbogbo àsìkò tí Ezige yìí tóun náà jọba ìlú Benin, Dàníkì yìí òun náà wà lára ikọ̀ àwọn ọmọ ogun rẹ̀ tóun náà ń ṣiṣẹ́ fún un. Ṣùgbọ́n arákùnrin kan wà tí wọ́n pè ní Jàbádò, òun ló jẹ́ abodì àkọ́kọ́ ní Ìkálẹ̀. Lásìkò tóun náà fìlú Benin sílẹ̀, Dàníkì ló bá tẹ̀lé o. Nígbà tó tẹ̀lé ni wọ́n fún Dàníkì yìí nílẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Ìpòkè. Ó wà láàrin ibì kan tí wọ́n pè ní Pèkébọ̀ àti Ojú Àlà. Ìgbà náà ni wọ́n fi Dàníkì joyè ọlọ́jà. Ó wà ní agbègbè yìí fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà kó tó di wípé òun àti àwọn ẹmẹ̀wà rẹ̀ yan àwọn èèyàn rẹ̀, aráalé rẹ̀ tí wọ́n pọ̀ sókè rọjà.
Yùn tí wọ́n sọdá odò Olùwà àti odò Omi Ńlá kó tó di wípé wọ́n fẹ̀sọ̀ dúró síbì kan tí wọ́n pè ní Ìmọ̀bì. Ìtumọ̀ èyí tó túmọ̀ sí pé ibi mo mọ obì. Ìmọ̀bì yìí náà ló wà tí Dàníkì tí wọ́n pọ̀ sí lọ́pọ̀ yanturu, tó sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́yìn àti àwọn aráàlú. Ìgbà náà ni ó di ọlọ́jà àkọ́kọ́ ti ìlú Ìmọ̀bì. Kúnlẹ̀kúnlẹ̀ orúkọ rẹ̀ gangan ni Dàníkì Ọlámípòkìkí. Òun ni ọlọ́jà àkọ́kọ́ nínú ìlú ọ̀hún kó tó wá di wípé wọ́n wá gé orúkọ rẹ̀ kù tí wọ́n fi ń dárúkọ ọba nínú ìlú náà dòní. Ọlámípòkìkí lọ́sọ̀dí Lápòkì. Bí Dàníkì yìí bó ṣe jẹ́ jagunjagun tó, kódà ó tún jẹ́ni tó mojú òwò dáadáa o. Ó ṣèdásílẹ̀ ọjà kan tí wọ́n pè ní Ìgbájé tó kò jìnnà díẹ̀ sínú ìlú wọn tí wọ́n pè ní Ìmọ̀bí yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn jákèjádò tí wọ́n mọ Dàníkì yìí ni wọ́n máa ń bá wọn ná, tí wọ́n máa ń bá wọn nájà yìí o. Látara gbogbo bí wọ́n ṣe ń bá wọn nájà yìí tí Dàníkì ò sì sinmi láti máa rí wípé ètò ọrọ̀ ajé náà ìlú ọ̀hún náà ó ń fẹ̀jú kẹ̀kẹ́ sí i. Ó wá mú Dàníkì yìí kó ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àti ọlá, kódà pẹ̀lú iyì òkìkí rẹ̀ gbilẹ̀ gidi gan káàkiri. Òkìkí rẹ̀ ló dé tí ọmọ bíbí rẹ̀ tó jẹ́ ọmọkùnrin rẹ̀ àkọ́kọ́ tí orúkọ rẹ̀ ń jẹ́ Lọ́gbẹ́muwá. Nígbà tí Lọ́gbẹ́muwá tó gbókìkí bàbá òun yun Dàníkì wípé ah, ó dọlọ́lá, ó ti dọlọ́rọ̀, ló bá dá májẹ̀mú wípé àfi dandan gbọ̀n kóun ó ṣàbẹ̀wò ẹ̀lẹ́mbẹ̀hún sí bàbá òun. Tá ò bá sì gbàgbé, ọba Bìíní àkọ́kọ́ ilé tí Dàníkì tó ṣiṣẹ́ fún tó bá jagun ìlú tí wọ́n rán lọ tí ń ṣe Ìṣẹ́kìrì, ibẹ̀ náà ni ọmọkùnrin rẹ̀ àkọ́kọ́, ibẹ̀ náà ló gbé wà o, tó gbókìkí bàbá rẹ̀ ní kòpẹ́kòpẹ́ eléyìí tí ó dá májẹ̀mú tó sì sọ pé òun yóò lọ ṣe àbẹ̀wò sí bàbá òun. Ó tẹkọ̀ létí o, bẹ́ẹ̀ ló mú ní àjò pọ̀n pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣọ ilẹ̀ òkè òkun, iyọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn owó ẹyọ, kódà ó tẹ̀lé. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ará Ìṣẹ́kìrì yìí náà ni wọ́n tẹ̀lé o. Bí wọ́n ṣe ń tẹkọ̀ létí bọ̀, òun náà ni Dàníkì Lápòkì yìí lòun náà ti gbọ́ ìró ọmọ rẹ̀ eléyìí tó ń bọ̀ wá ṣe àbẹ̀wò sóhun. Ẹ wá wò ó, lásìkò gbà yìí àgbà ti ń dé, kò sókun púpọ̀ mọ́. Ṣùgbọ́n o, pẹ̀lú bàgbà tí ń dé tí ò sókun púpọ̀ mọ́ yìí, Dàníkì ló bá káṣọ wọ̀ pẹ̀lú àwọn èèyàn rẹ̀ lọ́nà wípé àfi dandan gbọ̀n kóun ó lọ pàdé ọmọ òun lójú ọ̀nà. Ṣùgbọ́n nígbà tó dé ibì kan tí wọ́n pè ní Èpèwè, lórí wípé ẹ wò ó, iwájú ò ṣe lọ mọ́ o, ẹ̀yìn náà ò sì ṣe é padà sí mọ́, kò sókun bẹ́ẹ̀ ni kò sí agbára mọ́. Kódà ọlọ́jọ́ ti dé tó sì ti dúró tì í. Ló bá mú idà oyè rẹ̀ ìyún tí wọ́n ń pè ní àbárẹ̀. A máa sábà rí àwọn idà yìí lọ́wọ́ àwọn ará ìlú Bìíní púpọ̀ láàrin àwọn olóyè wọn. Idà yìí kì í ṣe idà tí wọ́n máa fi ń jagun bí àwọn idà tí wọ́n máa kàn fi ń ṣe ìléwọ́, ìyún bí wọ́n fi ń ṣakọ, òun náà ni wọ́n máa fi ń ṣe gẹ́gẹ́ bí àpọ́nlé olóyè. Ló bá mú orí idà yìí ló ti bọ́lẹ̀ sọ̀, lòun náà sì rárá fẹ̀gbẹ́ lélẹ̀ ń bẹ̀, tẹ̀mí sì bọ́ lẹ́nu rẹ̀. Ibi igi obì eléyìí tó ti dẹ̀hún náà bọ̀, ó sì wà ń bẹ̀ títí dòní olónìí yìí. Kódà tí wọ́n sọ wípé kò sí baba ńlá kó èèyàn kan tó sì tó bẹ̀ láti fa idà yìí sókè, nítorí pé kò ṣeé fà sókè bó ṣe tì í bọlẹ̀. Igi obì tó sì ti dà yìí bọlẹ̀ níwájú rẹ̀, ibẹ̀ ni wọ́n ti ń yọ àwọn obì tí wọ́n fi ń pa fi bo òòṣà. Àkọ́bí ọmọ rẹ̀ ọkùnrin eléyìí tó ń tìrìn àjò bọ̀, ó padà dé o. Kódà ó gbọ́ ìròyìn bàbá rẹ̀ wípé bàbá rẹ̀ fẹ́ wá pàdé rẹ̀ lójọ́ lọ́hùn nípè. Ayé ìgbà náà àtijọba kì í sábà le o. Lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn aráàlú Ìmọ̀bí yìí ni wọ́n fi Lọ́gbẹ́muwá ni wọ́n fi jọba lẹ́sẹ̀kẹsẹ̀. Lòun náà sì di ọlọ́jà kejì lẹ́yìn bàbá rẹ̀ Dàníkì Lápòkì. Gẹ́gẹ́ bí àwọn ìpìlẹ̀ tí bàbá rẹ̀ fi lélẹ̀, òun náà gbé ìlú ọ̀hún náà ga tó jẹ́ wípé òkìkí ìlú ọ̀hún náà wá pọ̀.
Nípa ti ètò ọrọ̀ ajé wọn. Kódà ìtàn fi balẹ̀ wípé nígbà tó ń bọ̀ láti Ìṣẹ́kìrì wá sí Ìkálẹ̀, àwọn kan látara àwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn, àwọn yẹn rárá dúró tí wọ́n sì tẹ̀dó sí agbègbè kan tí wọ́n ń pè ní Ìtẹ́bù Elérò, èyí tó súnmọ́ Ọ̀fàrà, ìyún odò Ọ̀fàrà. Títí dòní olónìí yìí, àwọn tí wọ́n wà ní agbègbè ọ̀hún, wọ́n á máa pera wọn ní ọmọ Ìlàjẹ. Kódà àwọn òfin tí wọ́n là á lẹ̀ ni àwọn náà ń tẹ̀lé, àwọn òòṣà tí wọ́n sì ń sìn náà ni àwọn náà sì ń sìn dòní. Lẹ́yìn ìgbà tí Lọ́gbẹ́muwá tó lo sáà tiẹ̀ lórí àlééfà gẹ́gẹ́ bí ọlọ́jà nínú ìlú ọ̀hún náà, tí ó lọ darapọ̀ mọ́ wọn baba ńlá bàbá rẹ̀ tó wàjà, òun ni ọmọ rẹ̀ tó ń jẹ́ Ọ̀já Àrànmúwá lòun náà jẹ́ ọlọ́jà Lápòkì. Lẹ́yìn eléyìí, òun náà ni ọlọ́jà Ọlágbókùn lòun náà jọba. Èyí ló gbé ọjà Ìgbájé lọ sí agbègbè kan tí wọ́n pè ní Òde Òjìdó. Lẹ́yìn rẹ̀, ọmọ rẹ̀ Ajíbọ́rọ̀dé òun náà jẹ́ ọlọ́jà. Lẹ́yìn Ajíbọ́rọ̀dé, ọmọ rẹ̀ Ọláróyè òun náà jẹ́ ọlọ́jà Òde Òjìdó. Lẹ́yìn Ọláróyè, ọmọ Ọláróyè ìyún Akínjókùn òun náà jẹ́ ọlọ́jà. Akínjókùn yìí, ìyún ọlọ́jà Akínjókùn Lápòkì, òun ló kó àwọn èèyàn kúrò ní Òde Òjìdó, àwọn náà fi wá tẹ̀dó sí ìlú tí wọ́n pè ní Òde Ayé títí dòní olónìí. Ní kò pẹ́ tí wọ́n òun náà ní kábíyèsí yìí wàjà, ṣùgbọ́n tí wọ́n gbé àgọ́ ara kábíyèsí láti lọ sìn wọ́n sí Òde Òjìdó. Kábíyèsí yìí ni kábíyèsí tó gbẹ̀yìn tí wọ́n máa sin, ìyún ọlọ́jà tó gbẹ̀yìn tí wọ́n máa sin sí Òde Òjìdó. Ẹ wá gbọ́ o, ọlọ́jà Akínjókùn yìí ó bí ọmọkùnrin méjì, Akínlùwà àti Èyínmínórìn. Nígbà tí bàbá wọn wàjà, ìjà ńlá bẹ́lẹ̀ láàrin wọn lórí ẹni tó máa gorí àlééfà, èmi ni ìwọ kọ́. Kódà wọ́n gbé ọ̀rọ̀ yìí lọ sọ́dọ̀ kábíyèsí ọba ti ìlú Benin, kó tó di wípé kábíyèsí ọba Benin ló pa á láṣẹ wípé ìyún ẹ̀gbọ́n Akínlùwà kó bọ́ sórí àpèrè bàbá rẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́jà. Kábíyèsí ọba Benin sì sọ wípé bí ẹ̀gbọ́n rẹ̀ bá wàjà, Èyínmínórìn yìí kó bọ́ sórí àpèrè bàbá rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó kàn. Ṣùgbọ́n ikú ò dọ́jọ́, bẹ́ẹ̀ ni àrùn dóṣù. Ẹ̀gbọ́n tún pẹ́ láyé ju àbúrò lọ. Ṣùgbọ́n nígbà tí ọlọ́jà Akínlùwà yìí tóun wàjà tán, ọmọ tí àbúrò rẹ̀ bí sílẹ̀ tí wọ́n pè ní Ògúngbèmí ló wá jẹ ọlọ́jà dípò bàbá rẹ̀ tó jẹ́ kó jẹ ọlọ́jà. Kódà nígbà tí ọmọ àbúrò tó fẹ́ joyè yìí, ìjà náà tún ṣẹlẹ̀ o, tí wọ́n tún gbé ọ̀rọ̀ lọ sọ́dọ̀ kábíyèsí ọba tìlú Benin. Ìgbà náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìtàn àdáyébá kan, àròsọ kan wá fún wípé ó dáa o, bóun bá máa jọba wọn ní pè ní Lápòkì, ọ̀tọ̀ lórúkọ tí wọ́n máa pè ó. Àwọn orúkọ tí wọ́n ti ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun náà ni wọ́n máa pè, tí wọ́n pè ní Alu tàbí kí wọ́n pè Sálù. Bí ìtàn Alu àbí Sálù bó ṣe wá leléyìí, lásìkò ìgbà tí ọba ìlú Benin nígbà náà tó rán Dàníkí Lápòkì tó tẹ̀lé Abòdì àkọ́kọ́ lọ sí ìlú Ìṣẹ́kìrì, òun ni wọ́n sọ wípé ó díjú sí ìkan nínú àwọn ìyàwó olú tìlú Ìṣẹ́kìrì nígbà tó sì máa fi ìlú ọ̀hún náà sílẹ̀. Ní olú ìyún kábíyèsí ọba Ìṣẹ́kìrì yìí ló lé ìyàwó ọ̀hún náà, ló lé kúrò láàfin o, ló tẹ̀lé Dàníkí wá sínú ìlú tí wọ́n wà. Nígbà tó tẹ̀lé Dàníkí wá sínú ìlú tí wọ́n wà, ló bí ọmọ kan fún un tí wọ́n sì pè ní Musa Olú, èyí tó túmọ̀ sí wípé Musa ní ọ̀dọ̀ Olú ti ìlú Ìṣẹ́kìrì. Nígbà náà, àìpé àpèjá ọ̀rọ̀ ni wọ́n máa ń sábà fi sọ̀yàn lóyè tí wọ́n fi ń pe Sálú. Nígbà náà, kábíyèsí ọba ìlú Benin ló bá bọ́wọ́, ló bá ní Ògúngbèmí, ó dáa o, ìwọ náà lọ jẹ ọba ìyún ọlọ́jà, ṣùgbọ́n wọn ní máa pè wọ́n ní ọba ọlọ́jà Lápòkì, wọ́n máa pè ọ́ ní Ògúngbèmí Ọlọ́jà Sálú ti ayé. Láti ìgbà náà nínú ìlú tá à ń sọ yìí, ọ̀nà méjì báyìí náà ni wọ́n fi ń gbà jọba. Ìdílé méjì ni wọ́n fi ń gbà jọba, Lápòkì àti Sálú. Lẹ́yìn ìgbà tí Ògúngbèmí tó wàjà lórí àlééfà náà tán náà ni wọ́n padà sínú ìdílé Akínlúwà eléyìí tí wọ́n ń jẹ́ Lápòkì. Òun ni Ológúngbàjọ lòun náà jẹ́ ọlọ́jà Lápòkì yìí o. Lásìkò tó ń wà lórí àlééfà gẹ́gẹ́ bí kábíyèsí, òun náà ni ogun ìkálẹ̀ Oǹdó àkọ́kọ́ ló bẹ́ síta tí wọ́n pè ní ogun Lápátìjà. Látara ìṣẹ́gun wọn rí, òun náà ni wọ́n fi dá májẹ̀mú sí òrìṣà eléyìí tó mú wọn borí ogun ọ̀hún náà, tí wọ́n fi sọ wípé wọn ò gbọ́dọ̀ jẹ adìyẹ. Ó sì jẹ́ wípé àwọn ni wọ́n máa ń bọ odò Olùwà tí wọ́n sọ papọ̀ mórúkọ tí wọ́n ń jẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ látọ̀dọ̀ baba ńlá baba wọn wá, Olúwamọ́bì. Lẹ́yìn Olókùngbàjọ náà ni wọ́n tún padà sínú ìdílé Sálú. Ọba Kẹ̀rú ìyún Sálú ayé ni ó jọba. Ǹjẹ́ a ti wá ríbi tí Ìsálú ayé tó ti jáde wá báyìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́ba lọ́ba ló ti wà lórí àlééfà kábíyèsí ọ̀hún títí dórí ọba tó ń bẹ lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọba Williams Akínmúsáyọ̀ Akínládé tó jọba látọdún 2004 títí di àkókò yìí. Nínú ìdílé Sálú òun náà ni àwọn náà ti wá, tó túmọ̀ sí pé Lápòkì àti Sálú òun náà ni wọ́n ń jọba nínú ìlú náà. Gbogbo ìgbé ayé àwọn ènìyàn nínú ìlú yìí àti ẹ̀sìn pẹ̀lú ìṣẹ̀ṣe wọn, òun náà ló papọ̀ mọ́ ìṣẹ̀ṣe Yorùbá. Lára àwọn ọdún ìṣẹ̀ṣe tí wọ́n máa ń ṣe òun náà ni ọdún ìṣẹ̀ṣe àwọn ará ayé, ọdún Òkùtè eléyìí tó jẹ́ pé èèwọ̀ ni, wọn ò gbọ́dọ̀ lu ìlù ní àwọn ìgbà kan nínú ọdún. Wọn a máa sọdún egúngún, wọ́n a máa sọdún Ògún, wọ́n sì máa sọdún odò Olúwamọ̀bí. Àwọn aráàlú yìí wọn kì í ṣe ọ̀lẹ rárá, wọ́n yan iṣẹ́ àgbẹ̀ láàyò púpọ̀. Kódà lára àwọn nǹkan tí wọ́n máa ń gbìn tó máa fi ń ṣoko sọ̀rọ̀ òun náà ni epo rọ́bà, kòkó, obì, ọsàn, ẹ̀gẹ́, iṣu, ọ̀gẹ̀dẹ̀, ọkà àti àwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lára àwọn ìlú tó rọ̀gbà yí ìlú yìí ká ní ìpínlẹ̀ Ondo, òun náà ni ìlú Ọmọ́tọ̀ṣọ́, Bátẹ́dò, Ìròkín Oko, Ládòwò, Àgọ́ Ọlọ́jà, Òkè Olúwa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wo ìròyìn ò tá fojúbà bẹ́yìn náà bá dé ìpínlẹ̀ Ondo, fẹ̀ kan délùú tá à ń sọ yìí kẹ́ ẹ gbọ́ròyìn nípa ìlú yìí. Olúṣọlá Ṣọlá ló kọ́ mi, Ṣọlá Akérèfínú ṣọgbọ́n olómi ọgbọ́n ní dúpẹ́ lọ́wọ́ yín. Àmọ́ ẹ má gbàgbé, ẹ subscribe, ẹ tẹ notification bell, ẹ bá wa pín, ẹ share rẹ̀, ẹ jẹ́ kó délé kó dóko.